Àṣà ìranraẹnilọ́wọ́ òun ni ó ní ṣe pẹ̀lú ìgbọ̀wọ́ tí àwọn baba ńlá wa máa ń ṣe fúnra wọn ní ayé àtijọ́ láìsí owó nínú àbí láì sanwó fún ara wọn. Alákọ̀ọ́kọ́, àáró. Àáró ni àwọn àgbẹ̀ kan tí wọ́n kóra wọn jọ, tí oko wọn kò jìnnà síra wọn, tí wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ lórí oko ẹnì kọ̀ọ̀kan títí tó fi kárí láti lè jẹ́ kí iṣẹ́ wọn kí ó yá lórí oko wọn. Ẹlẹ́ẹ̀kejì tó dàbí rẹ̀ òun ni àrokódóko. Ìyàtọ̀ tó wà ní àrokódóko àti àáró ni wípé nínú àáró ní ṣe pẹ̀lú àwọn àgbẹ̀ tó súnmọ́ra wọn, àmọ́ àrokódóko ó ní ṣe pẹ̀lú àwọn àgbẹ̀ tí oko wọn jìnnà síra wọn gidi gan àbí púpọ̀ díẹ̀. Àwọn àgbẹ̀ yìí wá máa lọ láti oko ẹnìkan sí oko ẹnìkejì, kò sí bí ó ti wù kó jìnnà tó. Ẹlẹ́ẹ̀kẹta òun ni gbàmí ò ràmí. Gbàmí ò ràmí, èyí máa sábà ń wáyé nígbà tí ọ̀dọ́mọbìnrin kan bá ń ṣe àìsàn tó dẹ̀ jẹ́ wípé wọ́n ti gbé lọ sí ọ̀dọ̀ oníṣègùn tí kò sì sí owó láti tọ́jú rẹ̀ mọ́ fún oníṣègùn. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni wípé ṣe ni wọ́n á kúkú yọ̀ǹda rẹ̀ fún oníṣègùn wípé kí ó máa tọ́jú rẹ̀, kí ó dẹ̀ fi ṣe aya. Gbogbo bùkátà obìnrin náà ó di ti oníṣègùn náà. Oníṣègùn yìí kò sì ní san kọ́bọ̀ nínú ìdáná fún àwọn òbí ẹni. Irú èyí là ń pè ní gbàmí ò ràmí. Ẹ̀bẹ̀ṣẹ̀. Ẹ̀bẹ̀ṣẹ̀ ni ó máa ń wáyé nígbà tí ènìyàn bá fẹ́ ṣe ìnáwó kan bíi ìgbéyàwó tàbí ilé kíkọ́. Èyí sábà máa ń wáyé nígbà tí ènìyàn bẹ́ẹ̀ bá pe àwọn ọ̀rẹ́ rẹ̀ tí ó mọ̀ nípa iṣẹ́ yìí wípé kán wá ràn án lọ́wọ́ láti ṣiṣẹ́. Fún àpẹẹrẹ, ènìyàn tí ó fẹ́ ṣe ìgbéyàwó ó lè pe ọ̀rẹ́ rẹ̀ wípé kó wá bá òun wá síbi ìdáná láti lè dá iná tó ní ṣe pẹ̀lú ìgbéyàwó náà. Ènìyàn tó fẹ́ kọ́lé ó lè pe àwọn ọ̀rẹ́ rẹ̀ wípé kán jọ̀ọ́ kán wá bá òun kọ́ ilé náà. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ní ayé àtijọ́ ilé mímọ la máa ń ṣe, èyí tí ń ṣe ilé amọ̀. Èyí tó tẹ̀lé ni a mọ̀ sí àjọ. Àjọ ní owó àdákó èyí tí àwọn èèyàn kan kóra wọn jọ láti máa dá tí wọ́n sì máa kó fún ẹnìkan títí wọ́n máa ṣe eléyìí tí tó máa fi kárí ní ẹ̀rín ara wọn. Wọ́n lè máa ṣe ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ tàbí oṣooṣù tàbí ọjọ́ márùn-ún márùn-ún. Èyí tó gbẹ̀yìn òun ni èṣùṣù. Kí ni èṣùṣù? Èṣùṣù ni owó tí ẹnì kọ̀ọ̀kan ń dá tí wọ́n fi pamọ́. Èyí kì í ṣe àjọ àdákó lẹ́ẹ̀rín gbogbo ènìyàn, àmọ́ olúkálùkù wọ́n á wá ẹnìkan tí ó ṣe é finú tán nínú wọn, wọ́n á máa dá owó yìí sí ní ọwọ́. Ìgbà tó bá di ìparí oṣù àbí ìparí ọdún, olúkálùkù iye tí ó bá dá náà ni ó máa kó, wọn ò ní kó fún ẹnìkan. Wọ́n máa sábà ń fi owó yìí ra èbù iṣu tàbí kẹ̀ kí wọ́n fi ra aṣọ ọdún tàbí kẹ̀ kí wọ́n fi ra ohun mèremère pàtàkì láti lò fún ara wọn. Èyí ni a mọ̀ sí èṣùṣù.